Hi.
Tálájà ń pè. And today is not Friday.
Oh, I wonder o.
I wonder.
Ajá? No, mi kì í ṣe ajá.
Ṣé mi?
Ah, no, not you.
Àbáwa.
Ẹ̀yin kọ́ mà, not you. Ah, yes, you. Ẹ̀yin. Hi. So, my name is Nonso Agu Benson. The only son of Benson. What's your name?
Olamide Williams.
Oh, nice meeting you. See, actually, mi kì í like máa gbéraga, but I just need to let you know, I'm the only son of Mr. Benson, and as you can see, I'm a very, very spoiled boy. Wọ́n daddy mi fowó bà mí jẹ́ gan. We have money. Yeah, we have money. Nínú Ògbó City yìí, ilé wa ló tóbi jù. Ah, torí mọ́tò tó rí níbẹ̀ yẹn, mọ́tò yẹn òun ló kéré jù nínú mọ́tò tí daddy mi gbé fún wa. Tó even though tó o bá believe mi, o lè ká lọ sí ilé wa kó wá lọ wo bí ilé wa ṣe tóbi tó. Ilé wa fine gan. I have money. Èmi ò kì í ṣe ọmọ yahoo o, owó lélẹ̀ mi. I'm talking to you. Hello.
Idiot.
Hello? Guy. Guy. Nanzo.
How far?
I dey.
Wetin happen?
I dey alright o. Where are you?
I dey house o.
House báwo? Nanzo, house báwo? Ọmọ lecturer no bribe yẹn.
Ẹ mo mọ̀, kí ló ṣe?
E dey class now now.
Kí ló wá ṣe?
Ah, wo, òfin tuntun ló tiẹ̀ gbé wá lọ́tẹ̀ yìí o. Òfin tuntun gidi.
Kí ló fi yẹn?
Ah, ọmọ guy, má bínú lè òfin lọ́wọ́ tí mo wà yìí. You dey fuck up sef. I don't know mi nǹkan mọ nǹkan tó ń ṣe nílé gan báyìí nísìn. Wo, má wulẹ̀ jẹ́ purọ́ tàn jẹ́. Nǹkan tó sọ nísìn ni pé ẹni tí ò bá ti wà ní class kó ṣe test òun ní, ó máa rí run course òun yẹn ni o. Ọ guy, wo, èmi kàn ní kí wọ́n sáré sọ fún ẹni mi ní time láti ṣe mọ́.
Nonso.
Baby, thank you. Oh, baby. Oh, baby.
What? In my house? Nonso?
Chineke!
Jesus Christ! Get out! Hey, hey, you! Tó bá tún wẹ́ mi, I'll kill you. Idiot! Idiot! Hey, come back here! Easy.
Fábíyàsí ló kọ́ fẹ́ wọ̀ ni o ò lè wọ́ bí rárá. Yes, o ti dà mo ti mọ̀ pé yóò padà kan tọ́ ní tèmi náà. Ìgbà tó o ti gbọ̀n wọlé bí ewé ojú mi, ó sọ pé ìwọ alọ́ lọ ń lọ àbọ̀ tèmi náà ti ń bọ̀ yìí. Gbogbo tó lọ sínú ilé mo ti mọ̀ ó tó ti yọ bó ṣe wá lọ tó sínú ilé mi náà wà ṣe tèmi báyìí, o ti ṣe ra àwọn ará tún lókùn tó fẹ́ ṣe báyìí.
Ṣíṣe ẹ a máa ṣe ṣáàjì kí n change. Tó ọ̀gá ẹ ó ti ń gbé ìbọn bọ̀ jọ nítorí.
Ẹ ọkọ̀gọ̀ ọ̀pọ̀ náà lọ́dà bí wọ́n bá pọ̀ ọkọ̀ dà torí nígbà tó ń gbónu lẹ́ẹ̀kan mi ti mọ̀ pé yọ padà kàtà wọn tó wá rí ọ̀pọ̀ condition wà ń bẹ̀. Condition náà tó wà mẹ́rin, ó dógun kọjá, tó wà ní ó dógun kọjá, ó ti tán, ó dógun kọjá.
Ogun àbí?
Dógun kọjá.
Máa máa fún ẹ ṣe, máa máa fún ẹ ṣe.
Dógun kọjá, dógun kọjá, dógun kọjá.
Ọ̀gá ẹ̀ ti ń gbé bọ̀bọ̀, ṣé ti káká ṣàṣe àbí? Ẹ a máa ṣe, àmọ́ máa padà wá.
Èmi náà ti ra tú.
Ṣé ra tú? A máa ṣe.
Ó ti fara mọ́.
A máa ṣe.
Wọlé ológo, wọlé ológo, wọlé ológo, jára mọ́ o. Wọ́n gbàgbé àdéhùn pọ̀ ọlọ́pàá wá o.
Nkịta. Dirty, filthy thing!
Ajá kò ṣiṣẹ́, kò ṣe nothing. You spend my money, you drive my cars, frolicking around pẹ̀lú aṣáwó in my house. Where did I get it from? Where? How can you even be my son? Kò ṣe ọmọ mi, you a bastard! Hey. Chineke mo. God, where did I get this thing from? God.
Kú jókòó máa yà.
Ẹ ṣé ma. Thank you, ma.
Ṣé wàá òkè?
Àwa okay.
Mo ní kí ẹ jẹ́ kí Bíntù ṣe oúnjẹ fún yín àbí?
Mummy, ẹ má ṣe ìyọnu. Wáìnì tẹ fún wa iná ti wà pa.
Àbí o, àti pé tí Ọlámídé bá ti dé, àmọ́ nǹkan tí a fẹ́ jẹ.
Ah, ó dà, tọ́rẹ̀ yín bá dé, ọ̀rẹ́ yín fẹ́ dé, ẹ ti gbọ́. Ah, ó tán, wọ́n dé.
A sọ̀rọ̀ àtọ̀.
Ọlámídé.
Ẹ kúlẹ̀ mà.
Pẹ̀lẹ́ ọkọ mi, káàbọ̀. Ọ̀rẹ́ yín ti dé o.
Ọlámídé. Ṣé wàá pa?
Yeah. Ọlámídé. Ọlá.
Kí ló ṣẹlẹ̀, ń jà ní?
No, bóyá ọlọ́kadà tí ó gbé dé, bóyá àwọn yẹn náà jọ ní issue tí ó jẹ́ kó máa kan ara báyẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ẹ jẹ́ ká bá sọ̀rọ̀.
Ọlá.
Madam, doctor, ẹ pẹ̀lẹ́, ẹ ṣé gan ma. Ṣe rí kí n má tàn yín. Ṣe rí pẹ̀lú gbogbo findings tá a ṣe, test lóríṣiríṣi tá a carry out fún yín, ó fi hàn wípé chances tẹ́ ní ó slim gan. Yeah, you have just 21 days.
Ọ̀pá ó, ọ̀pá ó, alárẹ̀ kárẹ́ làwọn eléré Yorùbá yìí wọ́n ti bọ́ bára wọn jà bí ìfowó wọn ní sọ̀rí ara wọn mọ́ tí wọ́n bá túká. Ó mú mọ́dọ̀ nǹkan yẹ o, wọ́n para wọn o.
Bíntù. Oníranì. Èmi jáde lọ́kọ́kọ́ jáde lọ sí ibi tó ti dáná. Ọ̀bọ rébè ìyà. Ṣé dáadáa ni? Báwo ni nǹkan?
Ẹ ti ń jáde.
Èmi ń jáde ni.
Ọlámídé ni mo wá wò.
Ọlámídé ò sí níbí, ṣé kò sí lọ́dọ̀ yín ni?
No, kò sí lọ́dọ̀ mi. Èmi náà ti pe aago ẹ̀, kò pick up, mo ṣe rò pé kí n wá wò nílé.
Bó ṣe rìnrìn ẹ̀ kiri nìyẹn o. Àṣà tó tún kó nìyẹn. Àṣà kí ló kàn yín? Kí ló kàn yín ní ọ̀rọ̀ mi? Ìgbésí ayé tó bá wù mí ni mo lè gbé. Ohun tó ń ṣe nìyẹn. Èmi á dẹ̀ jẹ́ kó yẹ pé ó kàn mí. Torí tí wàhálà ẹ̀ bá délẹ̀, mo mọ̀ pé ó máa kàn mí. Àbí? Ẹ̀gí gangan fún ara yín, ẹ pé kẹ́ bá sọ̀rọ̀. Ẹ jọ bára yín sọ̀rọ̀. Tọ́rẹ̀ méjì bá wà tó ń bára wọn rìn, wọ́n máa ń bára wọn so tọ̀rọ̀ ni. Ẹ bá so tọ̀rọ̀. Ẹ pè é.
Ẹ má bínú. Mo pé kí Ọlámídé máa ń ṣe báyìí.
Ìwọ náà sọ pé kí ló dé tó máa ṣe báyìí. Ẹ pé ra yín kẹjọ máa bára yín sọ̀rọ̀. Ọlámídé ó kàn rin ìrìn tó wù ló dẹ̀ rìn nísìn. Ìrìn kò kàn wọ́n. Ìrìn wo ní tiwọn? Ọlọ́run á ṣàánú wa kàbátì. Ọ̀gá kò burú torí mi jáde ṣé ó máa dúró ni.
Ẹ wò máa bóyá màá dúró dé náà.
Bíntù wà ní.
Àwọ̀ kan wà lásán kò sówó. Irú ayé wo mo wá fẹ́ pé ti tèmi báyìí gangan? Kí mo fẹ́ ti jẹun, kí mo fẹ́ tún ti jẹun lẹ́yìn kìíní yìí? Olúwa rẹ̀ ti géètì ti géètì ti géètì láti jọ́ yìí. Wọ́n rí àyà ní gbẹ̀rán lolúwa ọmọ kóògùn jẹ. Ìlàjì owó léèyàn fi ń lóògùn, ìlàjì owó léèyàn mú lọ lé gan. Kí la ti fẹ́ sí irú eléyìí sí? Gbogbo àwọn tí ó sì tó yẹn ní ń gbé nǹkan rere ṣe. À ń gun mọ́tò bọ̀gọ̀nì bọ̀gọ̀nì bọ̀gọ̀nì. Kí ni lọ tó oògùn owó báyìí? Oògùn owó. Wọ́n ló lu tó lọ mọ́ ọmọ wá nísìnyí. Olú ẹ̀ débi tí ó ti mọ́ ọmọ tí wọ́n lù ń pa. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Tí bá sì ní mọ́ lọ jalè nísìnyí, apá rè bíi táǹgàràn yìí.
Ṣé mo lè gbé ìbọn lọ́gàn kí wọ́n ríru apá yìí kẹrù ọ̀bẹ ni téèyàn fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀. Ó lè lọ́bọ̀n gbà mọ́ ń lọ tolú rẹ̀ tó tanu. Lè ní wọ́n fẹ́ yìn mí tàgbá. Ẹlẹ́dàá mi ò tó ní jẹ́. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Kí wàá mo lè ṣe gangan o? Àbí tí mo lọ ta góòlù ni? Olè yẹn mọ̀ téèyàn sọ owó sí mẹ́. Wọ́n sì tún ní àmọ́ ta bẹ́ẹ̀ náà jáde nísìnyí. Olúwa yọ̀ mọ́ àwọn tí wọ́n mọ bọ́ọ̀lù gbá dáadáa. Kò tún sí fóònù gidi tó lè yóò fi máa yẹ kíní ìwé bọ̀ká síta wọn wò. Bàbá Ìjẹ̀bú mi ò fẹ́ lè ṣe. Tó kíní tó kéjì lòun. Tó kíní tó kéjì èyí jẹ yóò jẹ nígbà gbígbé mú nọ́mbà méjì yóò ṣẹ́ẹ̀tì. Bàbá Ìjẹ̀bú lọ́dà.
Ọmọ ọ̀rọ̀ ẹ̀. Báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀? Mọ́mí ẹ̀ rí ni. Mọ́mí, ṣé bí màá ti ń lajọ́ wo fíìmù látàárọ̀, mo dẹ̀ ń béèrè. Kí lẹ̀ ń rò?
Ṣèyí fún mi.
Mọ́mí.
Just 21 days.
Mọ́mí, mo ti ní ká má máa ronú mọ́. Mọ́mí, má máa ronú mọ́. Sọ fún mi, ṣé ẹ ní gbàgbọ́ ni? Mọ́mí.
Olúwa ṣèyí fún mi, just 21 days.
Mọ́mí, ẹ má sunkún, mo ní kí ẹ má máa ronú mọ́. Ẹ má máa ṣe báyìí. Ẹ má ronú mọ́. Ṣé ẹ ní gbàgbọ́ ni? Mọ́mí, ẹ ti gbàgbé ọjọ́ tẹ̀ ń jáde. Ẹ ti gbàgbé ọjọ́ tẹ̀ ń jáde tẹ̀ gbàdúrà pé ìwọ Ọlọ́run, òjò yìí má yẹ kó rọ̀ tí màá fi lọ, tí màá fi dé. Ọlọ́run ìgbà yẹn ò tí kú, kò dẹ̀ tí yí padà. Mọ́mí, ìgbàgbọ́ ní á mú wa lára dá, ẹ má sunkún mọ́, mọ́mí.
Olúwa ṣèyí fún mi, that was then.
Mọ́mí, ẹ má sunkún.
That was then.
Mọ́mí, má sunkún mọ́. Fẹ́rẹ́ kí mi náà máa ké ni. Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́.
Olúwa ṣèyí fún mi, that was then.
Ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́.
That was then.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́.
Òjò, èèyàn. No, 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 no. No, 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 no. Irú ayé wo leléyìí? Àbí ẹ ti.
Ọmọ ayé ẹ, madam, sẹ́ẹ̀rí níwájú Ọlọ́run ọba téèyàn gbọ́dọ̀ pè jẹ́rìí rọ. Sẹ́ẹ̀rí níbi tẹ́ ẹ fi ẹlẹ́mọ̀ sọ tèmi sọ, tẹ́ ẹ pámálẹ́ẹ̀tì mi mọ́ níbẹ̀ ọ̀hún, ibẹ̀ náà mo mọ́ wà. Èmi náà sì ti sọ fún yín ní gbogbo ìgbà yìí pé kẹ́ ẹ dákun kẹ́ ẹ já gbé fẹ́ńsìsì yìí sókè. Sẹ́ẹ̀rí tá a bá gbé fẹ́ńsìsì yìí sókè, mo mọ̀ ẹ́ pé tá a bá rò dáadáa bóyá bẹ̀ lọ́lámídé ó gbà sá lọ.
Dájúdájú ibẹ̀ náà ló lè máa gbà fò tó máa jókòó ara ẹ̀ tó máa lẹ́nu géètì ló ń ṣọ́, àbí?
Àwùsùbìlà mi náà ṣe tán ni.
Àbí sọmọ pé nígbà tí mò ń jáde lọ náà kí n tó padà dé yìí bó ṣe gbẹ́nu rọ̀ nìyẹn, àbí?
Inú yín náà mò ń rò.
Ìwọ náà tó ń dáná oúnjẹ fọ́mọ mi látàná ọmọ ibi tọ́mọ mi lọ, àbí?
Ẹ sì mọ wo, ẹ mọ̀ pé àǹtí Lámìdé àwọn àti ẹ̀ náà jọ lọ rẹ̀ èké bí mi sọ rẹ̀.
Kàn ń bẹ́ mi sọ̀rọ̀ ẹ̀.
Ìgbà tẹ́ sì fi jáde ní àná, Ẹ mọ̀ pé àwọn àti ọ̀rẹ́ wọn tó mọ́ ń wá lẹ fi sílẹ̀ nù ilé. Èmi sì fún wọn lóúnjẹ tán, wọ́n ti lọ bóun ṣeré níta, òun náà máa lọ bá ṣeré o.
Ẹjọ́ wọn ní kó rọ ẹlẹ́nu sọ tí wọ́n jọ ní òsunkún ni asunkúnrojọ́ ilé ní tú.
Ṣé nígbà tí mo sọ tiẹ̀ sí èrè mo dá sí ni mo mi sí mi dá sí màá ti sọ.
Ṣé nǹkan ò mú yín?
Dìdìrín bó ṣe kónú sórí bí irú.
Mo rò pé wọ́n kò lé yín lórí.
Ah, ọ̀gá, mo ń bọ̀, mo ń bọ̀.
Hey, ayé mi o, Ọlámídé.
Àwọn ni o.
Lámìdé, níbo ni mo rán ẹ tó ní kí n kúlé? Níbo ni mo rán ẹ tó sọ fún mi wípé kí n. Kí ló ṣẹlẹ̀? Ẹ kọjá sẹ́nu kó ranù yín wọlé. Ó tì. Ẹ káàbọ̀. Èyí tó bá fẹ́ dá sí ń bẹ̀, àwọn oníranù gbogbo. Níbo ni mo rán ẹ tó sọ fún mi pé mo kúlé? Ọlámídé, irú rìn rádaràda wo ló kù tó rìn báyìí? Ẹ́ o kúrò nínú ilé yìí láti àná, láti àná, ó tiẹ̀ bẹ̀rù, ẹ̀rù ò bà ẹ́ rárá. Àá, ṣó fẹ́ pa mí ni? Ó fẹ́ pa mí ni? Kí ló dé gan-an náà? Àá.
Ẹ má bínú.
Kí má bínú kí ni? Má ní má bínú. Bó ṣe ní má bínú yẹn, inú tún bí mi sí ni. Ìwọ rẹ tó péré ẹ lọ́rẹ̀ẹ́, sí ọ̀rẹ́ ni ìwọ yìí? Èmi rò pé èèyàn dáadáa ni ẹ ni o. Bí mo ṣe rí ẹ, mo rò pé ọmọ tó dáa ni ẹ. Ẹ wá jọ tẹ̀léra yín láti àná. Ṣé kò sọ fún ẹ wípé àtàná lòun ti kó o lé, mọ́mì máa wà wọ́rí? Tó wọ́n bá tẹ̀ sọ, ìwọ ò lè sọ bẹ́ẹ̀.
Not what you think, ma. Ẹ alẹ́ àná tó dé sọ́dọ̀ mi, ilẹ̀ ti ṣú. Ó dẹ̀ lóun ò lè padà sílé mọ́. Ẹni torí ẹ̀ ni mo ṣe tẹ̀lé wá láàárọ̀ ìmọ̀.
Ilẹ̀ ṣú kó tó tún dọ́dọ̀ ẹ̀. Ilẹ̀ ṣú, kí ló wá kiri tó ń rìn lóru? Ẹ́.
Mọ́mì, mi ò mọ̀ pé wà kẹ́rìn tó báyìí. Ṣé ẹ lè kí ẹ̀ fún mi? Ká ní bẹ́ẹ̀ ṣe kí ẹ̀ fún mi, ẹ bá kí ẹ̀ fún dádì mi, mo ṣọ́pọ̀ dádì ò ní kú rárá.
Alewa, ṣẹwà. Actually, mo appreciate gbogbo nǹkan tẹ́ ní ṣe fún mi láti jọ ìgbẹ́ kò tó náà. Ẹ tún bọ̀ bá mi put more effort. Mo fẹ́ kó fẹ́ mi, mo fẹ́ kó ṣe tèmi. Mo rẹ́ ẹ dẹ̀ máa wo, ẹ rí pé èmi náà ti change. Ẹ rí ìmúra mi, kò sí ẹ̀rìn. Mo ti dàtún bí. Bí mo ṣe máa ń múra tẹ́lẹ̀ lẹ́lẹ̀, ẹ ti rí mi. Mo ti dàtún bí báyìí, kò sí ẹ̀rìn mọ́, kò sí kíní ọ̀rọ̀ mọ́. Even irun orí mi, mò ń plan láti change. Ẹ kò bá mi sọ̀rọ̀ kó kàn sọ yes fún mi.
Anyway, arípo ti change. Ọlọ́run dẹ̀ ti tún kádàrá ẹ̀ ṣe, ó ti mold ẹ síbi tó yẹ kó mold ẹ sí tẹ́lẹ̀.
Yeah. Thank you.
À ń bọ̀rẹ̀ wa sọ̀rọ̀, adẹ̀ tó máa gbọ́. Ó máa gbọ́. You just have to have a little patience.
Okay, I will.
Patient. It's not all about patient, èmi á sọ fún ẹ. Wọ́n máa ń sọ pé ẹni tó bá fẹ́ tẹ̀lẹ̀ tútù, ó máa domi síwájú ni. Tí o bá fẹ́ gbéyàwó ọ̀sìngì, wọ́n ní láti túnú ilé ṣe, wá tún gbogbo àyíká, wá mọ̀ pé àánú ilé ọkọ mò ń lọ.
Àbí náà.
Owó náà ṣe normal ni.
No, ẹ̀mí pé màá bu omi, màá wá dà sílẹ̀ lẹ̀.
Wá.
What are you saying?
A ní kó tọ́mọlúàbí ẹ̀ ṣe.
Àbí o, ìwọ náà ṣe gbà báyìí kó lè rí mú wá.
Oh, okay. Ẹ̀mí kì í ṣe normal fún yín bí mo máa ń ṣe látẹ̀yìnwá mi. Ẹ má worry, kò sú mi náà anyway.
Yeah.
Ẹ kò bá mi gbà kíní ìkẹ́ bá mi fún.
Kí ló wà nù ẹ̀?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má tù o, ẹ má tù.
Tó bá jẹ́ bọ́ǹbù nǹkan.
Kò kí ṣe bọ́ǹbù o.
Tún ní ká má tu wò.
Ẹ má tù, ẹ jọ̀ọ́, ẹ kò bá mi gbé fún báyìí.
Anyway, mo hope pé kò ṣe àwọn tí Boko Haram tó ń.
Thank you. And no, no. And details yín ṣì wà lọ́wọ́ mi, ẹ ti gbọ́.
It is well. Àwa máa jíṣẹ́.
Màá ṣe transfer ẹ̀ bí mo ṣe máa ń ṣe.
Nírọ̀lẹ́ àbí?
Ah, yeah, nírọ̀lẹ́ yìí. Ẹ má worry.
Kóyákóyá ni o.
Ẹ kó yá kó yá ni.
Tó bá jẹ́ ìrìn kò sí wàhálà mi di ó ti fẹ́.
Mo ti fẹ́. Mo ti fẹ́.
Ṣé mo parọ́ ṣọ?
Oh, I'm so happy.
Ó sure, ó sure jù.
Thank you.
Ọmọ yẹn, nice one.
Àǹtí Bíntù, kí lè tẹ ẹ̀rùn mọ́ra yẹn? Ẹ̀yẹn ṣe ẹni rí bí orílẹ̀-gbélégbè. Ṣé bò lẹ́rùn yẹn ni? Ẹ ṣe ti lọ tẹ́ bẹ̀rẹ̀ tó ti rún owó mọ́mì mọ́ra bí? Ẹ ṣe máa rùn. Ẹ jẹ́wọ́, ṣe fẹ́ kí n pariwo?
Mo pariwo, kò sì wá pọ̀ náà. Ṣéǹjì náà ni kò pọ̀.
Jẹ́ǹjì náà ni.
Tó bá jẹ́ pọ́pọ̀ láti jẹ́, mọ́mí ò ti pariwo. Ẹgbẹ́ wọn ò lọ rí.
Ṣe fẹ́ pàyà? Ọ̀dà, ọjọ́ tẹ ti ń mu, kí lẹ fi ṣe? Ẹ fi ṣe nǹkan kan, mo tún ń káṣọ fún yín náà ni. Kí bá lè fowó ṣe? Kò sí Sí wàhálà, ṣe ti gbọ́? Kò sí wàhálà, ṣùgbọ́n bí tẹ́ ẹ̀ fi sí yẹn, bí bàtẹ́ ẹ̀ fi sí, tí kòkòrò bá gba yín mú pẹ́rẹ́ báyìí, ẹ tó á búlò báyìí gbàm. Ṣòkòtò wèrè ni. Abẹ́fẹ́ kí n pariwo kí mọ́mì gbọ́. Ẹ fẹ́ kí n pariwo. Ìtẹ̀ tí wàá dà, ẹ wà bá mi ṣiṣẹ́ kan. Ẹ ṣàbẹ̀ mi ṣe. Ẹ jẹ́ fún mi dáadáa. Ẹ jẹ́ fún mi dáadáa.
Ẹ fún ebè.
Wait.
Tó ń ṣẹlẹ̀. Fẹ́ràn tó ń ṣẹlẹ̀.
Yeah.
It's happening.
Lélẹ̀.
Ah ah. Check ẹ̀ náà, package ẹ̀ ni. P&G.
Kí ni nínú eléyìí?
Kí lélẹ̀? Nípa ọ̀rọ̀ tá à ń bá ẹ sọ.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Náà so bí ọdún ọba nǹkan ṣé rí yàtọ̀ sí irun orí bọ̀bọ̀ yẹn, ó ti di pastor.
As in complete pastor.
Ó dẹ̀ ti ṣe promise kan, ó ní tó bá kàn sọ pé yes, as in kò ṣe yes, as in ó máa change.
See my friend, just say yes I do. Tó bá rí gbogbo ìwà pálapàla tó máa ń wù ní campus yẹn, ó ti change everything, ó ti change. Tó bá rí gan, ìwọ gan máa fall in love.
Babe, ṣé orí èmi gan bí mo ṣe wà yìí, mo ti ń fọ́ fún un, as in mo ti ń kó jẹ, but ó kàn ṣe mí láàánú pé èmi kọ́ ló kọnu sí mi, so ẹ ti change wo ògùn rè.
Ah, okay. A ti gbọ́ o, kò tẹ́ fún mi ní time díẹ̀ kí n fi rò ó.
Time, like how many days, how many hours, how many months?
No, the day get like 4 hours, ṣé?
20 minutes.
20 minutes.
Títí rí.
Ẹ jọ̀ọ́, ebi ń pa mí, as I'm hungry.
Ebi ń pa ẹ́. Ìwé lélẹ̀, o gbọ́dọ̀ gbégbó ẹ̀. Babe, jẹ́ kí èmi náà àbí káwa náà tẹ̀lé.
Àwa?
Yes now.
Ah, wọn kò wálé ní o.
Tí ò bá dẹ̀ tó wálé ni ó máa rìn mí náà sára ni.
Kò ní wà, àfi pink pink ìyẹn máa wà.
Ẹ̀yin lẹ́nu.
Pink pink.
Ogun kò wò jábọ̀.
Nọ́sọ̀ ẹ̀ jọ.
Àtìlámìdé, mo ti tírèsì ẹ̀ báyìí, mo tírèsì ẹ̀, mo tírèsì ẹ̀, kọ́mọ́, mo wá tírèsì ẹ̀, mo ti mọ bẹ́ẹ̀.
Níbo?
Ọ̀ ní nọ́mbà 27 nísàlẹ̀ wínà ibẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Thank you. Ẹ ṣé.
Ẹ ṣé wàá mọ̀ pé ẹ̀yin náà máa ṣe kinní kan fún mi o.
Ẹ dúró ná. This guy is mad o.
Ẹ fi lẹ́yìn olé wèrè ní jẹun lórí rẹ̀, ẹ ṣe kankan fún mi o. Àwọn owó mọ́mì tẹ́mi náà máa ń kíìpù, ẹ má sọ fún wọn o.
Mo ò ní sọ anything.
Ẹ má sọ fún wọn o.
Ah, honestly, ní sàn kankan. Ah,
Ẹ ṣe gan.
fìlà rí ẹ̀yìn mi tàwọn tó ń tẹ̀rọ kára yẹn.
Ọjọ́ fi fún
Àjàdí kọ̀ǹpósà yìí ní ńlọ́lámọ́lá, èyí kẹ́ni wọ́n mọ̀ ní o, aláṣọ kíkan, ẹ̀yin dẹ́ ń bú wa.
Ọ̀dẹ̀.
Ọ̀rọ̀ ta ní kí bàbá mọ̀ sọ, bàbá ní ìyá ní kọ̀ǹpósà yìí ńlọ́lámọ́lá.
Jọ́ torí Ọlọ́run, ṣé òun sunkún ní àbọ̀ nǹkan ni látàárọ̀? Torí látàárọ̀ tó wá sẹ́nu gbẹ̀ tó sáà wí gbogbo ẹ̀ lóríṣiríṣi ń bẹ.
Àwa bá ń fẹ́ wọn, kà sì máa fẹ́ yìí tó lẹ́ni tó ayé bá sì rajà sí.
Olóṣì ní kíni? Ó wà lára ẹ̀ ọ̀bì.
Ó yẹ kí n lá tọ̀mtọ̀m kí n tó bẹ̀rẹ̀ o. Àwọn wèrè. Tó bá yá nísìnyí, wọ́n ò nílẹ̀kùn márùn-ún lọ́wọ́ tí wọ́n bá lóyún. Mo sọ, ó ṣàyà pẹrẹ bí ìgbà wọn gbé ọpọ́n àsọlẹ̀ tí ọkọ̀ ti tẹ̀ dànù. No problem. Inú ní ilẹ̀ ìlàjọ wà.
Orí ìyá mi o, mi o, mi o, wọ́n fẹ́ kó bọ́lá mi o, mi o, mi o.
Orí ìyá ẹ̀dá láàárọ̀ kùtùkùtù. Dákun gbóná, kí ni máa ṣe ọ̀nà bí n tu tó jẹ́ pé gbogbo làákàyè tiẹ̀ kò jórí ìyá ẹ̀ kó máa kọrin? Tó bá kọrin arò, ó kọrin bí tí wọ́n ti ń sòkú. Tó bá kọrin òkú, ó kọrin bí ẹni tó jábọ́ látòrí kìíní. Kí ni máa ṣe ọ̀nà?
Ọba ní kí n máa sunkún kiri inú ilé ni, kí n máa sunkún kábíyì tiẹ̀.
Ìtàn ẹ̀ ta ni. Èyí ń díẹ̀ lọ́wọ́n ẹ̀ púpọ̀. Dákun òbí ń tu. Kí Kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ àti Lámìdí ọmọ ọ̀gá tó jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pẹ́pẹ́ fúru yín ó ti fẹ́ pọ̀ jù? Tẹ́ ẹ bá jọ jáde, ẹ jọ sọ pé ẹ mọ̀ kún síra yín létí, ẹ mọ̀ ṣe kinní kan, mo rí i, mo mọ ibi tí ń gbé. Tèrò là ń sọ fèrò, èrò dájí gbé, èrò tètè jí, èrò jẹ́ ní ọgbọ̀n tiẹ̀ là ń sọ fún ọ.
Wàhálà ló kó rẹ̀ sí.
Jóná Bíntù, ṣebí wọ́n ní olówó ìmọ̀ sọ̀rọ̀ olówó, olòṣì asọ̀rọ̀ olòṣì, àwọn ọmọ tálíkà, àwọn ọmọ ẹrú bíi tèmi rẹ báyìí, ṣebí ó yẹ ká jọ mọ sọ̀rọ̀ ara wa.
Sórí mo ti mọ̀ pé òní láàka ẹ̀ nígbà tó ti ń bọ̀ láàárọ̀ kùtùkùtù, èmi tí mo ṣiṣẹ́ tèmi lọ́wọ́ tó fi sẹ́ẹ̀rẹ́ ẹlẹ̀ tó wá bá mi ní ààyè.
Iṣẹ́ àbíṣẹ́.
Ẹ̀yin tó rí o pé nítorí o pé whatever whatever, inú orí òdùn ìbànújẹ́ ló mú ọ tó nígbà tá àárín yín ti dàrú, tọ́lọ́ ti kọ́ di mímọ́ ṣẹṣẹ mi, tó ti kọ́ di àìmọ́dé sí wọ nínú ilé yìí tí gbogbo wọn ti nífẹ̀ẹ́ mi, ìwà ń bí ọ nínú. Ẹ wá òjò wú o, òjò wú.
Ẹ jẹ́ lọ dá tíátà lẹ̀ kó kólú àti báńdì jọ kí wọn náà so lórí wọn kó mọ́ darí wọn. Wo torí èmi nífẹ̀ẹ́ rẹ ni, bí mo sì ṣe nífẹ̀ẹ́ rẹ òun ló jẹ́ kí n mọ sí ọ́n gbẹ́rẹ́ pàkọ́. Ìjọ tíṣẹ́ bá jálé ọ lórí nínú ilé sórí, tí iṣẹ́ bá lọ, tí àlámù bá lọ blow mọ́ ọ lórí pé o ṣe nǹkan kan, wàhálà tí n bá kọ́kọ́ sí tiẹ̀ lù bàjẹ́ ná kí n tó wá fà ọlọ́gàá lọ́wọ́ pé wọ́n gangan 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 lọ dáadáa.
Ẹ ṣé o, thank you for your advice. O ṣe irọ́ lọ pa. Kò lè ṣe é ṣe nínú ilé yìí. Mo ti gbàjọba. Bí mọ́mí ò rí mi, wọn ò lè sùn. Bí Lámìdí ò rí mi, Ogun ò lè wẹ̀.
kò lè sùn.
Èmi àti gbogbo wọn nínú ilé yìí.
Sàdánkátà rẹ.
Kò kàn ẹ́, kò kàn ẹ́, atúlóde rọlẹ̀.
Ojú wa ni ó ṣe.
Atúlóde rọlẹ̀.
No problem.
I'm so happy. Mi ò expect pé Nonso lè change bẹ́ẹ̀ yẹn. Ah, Chineke. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí tó kọ̀ kú lásán ni pé Ọlọ́run kó jẹ́ kó kàwé ẹ̀ tán.
To God be the glory. Bí Nonso ti máa change, a máa dúpẹ́ fún Olódùmarè. Do you understand? And since he's now a changed person, we give him a surprise for his birthday tomorrow.
Yes, ó ní ẹ ti gbà.
You remember tomorrow is his birthday?
Ah, ah, èmi ni mo lóyún rẹ̀ oṣù 9, mo rántí.
Hallelujah.
Chineke me.
Hallelujah. Daddy, shout hallelujah. Mommy, shout hallelujah.
Manoso. Fún wagi.
Yes.
Hey.
Yeah, yes, that's my name.
So.
Mommy, hallelujah.
Ibo Yezuzo.
Yes, thank you, Daddy. It's my name.
Idiot.
Hey.
Daddy, hallelujah.
Where did
Hallelujah.
I don't know where you got this bastard from, but it's definitely not my son.
Yo, I
How can this bastard be my son?
So, Hey, if you know you are
Yes, mommy. Mommy.
Eh?
Hallelujah. I don't want to sing.
Mommy.
Yeah.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ẹ ṣé púpọ̀ mà. Ọmọ yín náà ò sí around. Tó bá dé máa jíṣẹ́. Ok mà, ẹ ṣé púpọ̀ mà.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Yes ma.
Láti bo?
Láti inú estate náà ni ma.
Ṣé kò sí?
Kò sí wàhálà ọkàn ma. Actually, Ọlámídé Williams lórúkọ mi.
Ok.
Guy kan ni mo trace débi báyìí. Ó help lọ́jọ́ kan, mo wẹ̀ ní times, wọ́n á ní kí wọ́n ṣe fún wa.
Oh, ìwọ ni. Báwo ni, my dear?
I'm fine, ma.
Báwo ni studies?
Fine.
Ṣé yí fún mi ò sí nílé? Bóyá kó pe aago ẹ̀.
Mo ò ní nọ́mbà ìdání ma.
Oh, jẹ́ ń bẹ̀ pé ń bí. Ah, àbó rí nǹkan, òun náà ló yọ yìí. Ọkọ yẹ.
Mummy, báwo dé ni?
Àdùpẹ́, àdùpẹ́. Àlejò ẹ.
Don't worry.
Okay.
Okay, ẹ má pẹ́ mọ́.
Baby.
Bye, ma.
Alpha.
I'm fine.
Báwo dé?
I'm fine. Báwo ni?
Má pọ̀.
I came to say thank you for the other day.
Okay.
You rescue me pẹ̀lú truck man.
Don't worry. It's nothing.
Okay.
All right. Nice I'm Sheriff Femi Williams.
I'm Olamide Williams.
Nice meeting you.
Alright, I'll see you some other day.
All right, no problem.
Okay, take care.
Now, so I have warned you several times to stop misbehaving. Òtítọ́, ìwọ nìkan lọmọ tá a máa bí. But that doesn't stop me from taking actions. If you think you will tarnish the good name that I've worked and toiled for several years for, you have to have a rethink.
Daddy Biko, I will never repeat it again.
Honey, please, Biko, ẹ̀yin náà ti sọ lẹ́ẹ̀kan, ọmọ kan ṣoṣo tí a bí nìyẹn, ká ṣàgbàdúrà sọ́lọ́run bí Ọlọ́run ṣe kó sínú ẹ̀ tó wá láàárọ̀ yìí tó wá bẹ̀bẹ̀, ẹ jẹ́ ká dáríjì, ẹ bá mi dáríjì ẹ́.
Now so, ana me yegin last one. Mo fún ẹ last one.
Ẹ honey, please forgive him, Biko. Eh?
All those things, all those things that you're seeing around, tèmi ti máa ṣiṣẹ́ fún ní old age. Máa fún orphanage, I'll disown you. Tell your son, I'll disown him.
Daddy.
That is the last word. Tèmi máa ti sọ fún yín. I will disown him.
Honey, Biko.
If you think all those things tèmi máa ti ṣiṣẹ́ fún yìí, á fún orphanage. Yes, in my old age, á fún orphanage. Ana m enye gị last one.
Ṣùgbọ́n kò tí daddy wọn sọ Biko.
Kọ́lápọ̀ Williams.
I love you. Who is that? Ta ló ń sọ̀rọ̀?
Ìwọ náà wáyé ẹ̀.
Oh, that's my boy.
Látàárọ̀ tó ti jáde lọ. Kò dẹ̀ ń ṣe pé bóyá bí iṣẹ́ kan ló lọ tó lè mú wálé. Ó lọ kàn lọ jókòó sílé ọtí ni. Títí tó fi dàsìkò yìí.
That's my best.
Ah!
I like to be drinking.
Mo mà ṣìyàn o, mo mà ṣìyàn o. Wọ́n dẹ̀ sọ
Hey, stand up! Stand up! Every time we come tell you this, I knew. But you just go see that my best time. I hate you! You are trying to pay me. You know this, and let me tell you, listen and listen.
Wọ́n bẹ̀rẹ̀ náà.
Listen and listen. I hate you! I need that you. Yes. You hate Mi ó mà sọ wa lẹ̀.
À ń tòde bọ̀ ni wàá rò pé àtúnkọjá wájú ilé ọba ká má kọjá àṣẹ ní káyà káfí.
Ọlámídé mi ọmọ akẹ́.
Láti ìgbà tọkọ mi kúkú kúkú lélẹ̀ ẹ béèrè ẹ̀kàn tàwánù náà ni. Àṣì ọwọ́ èpo lára yín bá mi lá. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Bá kúkú wá yín délé lójú ọ̀sán náà, àní bá yín lé. Làwa rò pé bá ṣe ń bọ̀ látòdì ká kúkú wò yín lé.
Òótọ́ ni fún àgbà sọ pé àjẹ ikú kájẹyìn ẹ̀mí torí ọ̀rọ̀ rẹ ọ̀rọ̀ ìdìbò lẹ́nu ọmọ yóò lè rẹ o. Ẹni tí wèrè bá pàyà rẹ̀ borí mẹkáníìkì yóò sá.
Ìtumọ̀.
Ṣé ìwọ mọ̀ wípé o rò pé ikú Ọlọ́run, ikú àtọ̀dọ̀ Ọlọ́run lọkọ rẹ ti wọ́n lọ fọ́kọ rẹ̀.
Láti bo.
Hey, good afternoon.
Afternoon.
Eh? What did you just say?
Ẹ
Ẹ káàsán.
Ẹ káàsán.
Very Olamide.
Ìmọ̀ mo rò pé ẹgbẹ́ òyìnbó dáadáa ni mi ò mọ̀ pé Ẹ wá ẹ dúró báyìí.
Ẹ ṣé.
Ṣé mo ti ní kẹ́ ẹ lọ ni?
I want to see Olamide, ó nìyẹn, ó ní mò ń wò yẹn.
Tẹ́ bá fi tẹ́ máa fi kú òǹbí tẹ́ bá tún sọ òyìnbó tó bá ṣe pùpù ṣe wo ọkọ gàǹrì tó bá ṣe uhu èèyàn sì máa bí ni ẹ má sí orí burúkú rárá. Ta lẹ fẹ́ rí?
Olamide.
Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, sáfà ni.
No, yeah, no.
Ẹ ọ̀gá, ọ̀gá, wọ́n fẹ́ rí yín o, wọ́n láwọn fẹ́ rí.
Tani?
Àwọn ọmọ bíi jẹ́ ti wá ọkọ̀ làwọn fẹ́ rí wọ́n dégò báyìí bí ẹja dín.
Ẹ kọ́ máa wọlé bọ̀.
Oh, thank you. You are a fuck up nigga.
Ọlọ́run ṣe ọ̀ náà bẹ́ẹ̀ ó lọ sí ó ní máa lówó kó tó wí.
Mopsy, good afternoon, man. How are you? Say hi to Daddy. Mom.
Are you high or something? What is that?
No. Huh? Ó gbá etí mi.
Tó bá gbá ilé tí ńkọ́? Tó bá gbá ilé tí ńkọ́?
Mọ́mí ó ṣe máa gbá mi létí.
Ó máa gbá ilé tí. Idiot ni ẹ, orí ẹ̀ ò pé rárá. Ó ti fi wọ̀n wípé wọ́n bí ẹ lé wọn kọ́ ẹ̀ ò gbẹ́kọ̀lé láti wọ́ sínú compound mi máa bá ọmọ mi sọ rubbish. Wọ́n mọ̀ ọ́rá mi játijàti. Ó wá ló fọ ẹ létí tó àbàṣọ èmi gbá fún ẹ ní 40. Get out! Ajani!
Ẹ yẹ sà.
Wábí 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 wábí.
Wọ́n mẹ́ filẹ̀ máa wá sọ̀rọ̀. Ọ̀gbẹ́ni ìta ìta jáde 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 jàre ọ̀gbẹ́ni àníkò jáde sẹ́ gate man jáde jáde ah gate man wa gbé sẹ́ my friend get out get out àní ò gbé máa yí kúrò mi báyìí sẹ́ get out àní gbé ọ̀gbẹ́ni jáde sẹ́ àní kò jáde jáde àní gbé lọ síta gbé ẹgbẹ́ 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 sẹ́
Mami fúnra mi sẹ́ bá nọ̀ọ̀dì.
Ẹgbẹ́ síta.
Mr. Ajala. Ẹ sọ Mr. Ajani. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí.
Oya ìta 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 jáde outside outside àní kẹ́ gbé ẹgbẹ́ yàn sẹ́.
Mr. Ajani.
Ẹgbẹ́.
Ẹ sì orí bu sì délé kan sọ ìbò wèrè àti wèrè ó padà tẹ́yìn ayé ẹ máa bàjẹ́ ni ìyá ẹ bàbá ẹ lọ́rùn olórí burúkú onírúnbírun sálámọ́ lọ sí mọ̀dàmọ́ ẹ mọ́ bínú jẹ́.
Níbo ló ti mọ̀?
Mọ́mí má bínú, ara àwọn tout school wa nìyẹn.
Skul yìí lélẹ́yìí wà.
Wèrè táwọn sí school nìyẹn.
Àmọ́ ní ìdá tí wá sí skul yìí kí wọ́n á rí àwọn ọ̀gá yìí. Àwọn lecturer yìí dẹ̀ ń wo eléyìí nínú skul.
Kò rẹ́ni bí.
Ó bá tìyá mi lélẹ̀ ni.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ ká máa lọ ní ẹ má bínú.
Oh my God.
Wèrè ò tó dálẹ̀, wèrè ò tó dálẹ̀, wèrè ò tó dálẹ̀. Ó yẹ kó lè repeat single seven yìí. Yóò repeat eléyìí. Yóò repeat ẹnugun ẹ̀rí kò tí ì ta 66 single 9 20 20. Direct mo lè fire season yìí yóò fi wá. Wọ́n fire direct diamond yóò release single nine banker ni. Ó yẹ kí n rù yìí gan ni, kí n ṣòṣù ká kí n rú rè kí n fire rẹ̀. Yóò release single nine. Ẹ kó lè fi 11 11 14 14 14 77. Mo ò bí dáa, mo ò bí dáa kọ́mọ́dá yìí lẹ̀. Tó bá tó wá lóhùn ọ̀dà lẹ́ẹ̀bẹ̀ ń pàdé rẹ̀ ń bíngò ni. Wọ́n pàdé wèrè bíngò tí mo fi ra bíngò bíngò bíngò. Kí ló wá bí bíngò ní àná o? Ó release single three single three. Ó tún repeat, ó repeat 13. Ó fi 33 sí. Wèrè wà ló three three káàkiri. Ó yẹ kó lè repeat, repeat. Àmọ́ gan-an ká tiẹ̀ wá fi ilé ká fi ẹnu adákẹ́ náà. Ṣé mi mò ń ya wèrè ni àbí wèrè ní í yá mi? Nígbà tó yẹ pé gbogbo owó t'Olúwa rẹ̀ ń gbà lẹ́nu iṣẹ́ látijọ́ yìí, orí kìnìún yìí náà mò ń rúlé ni mò ń rúlé ni mò ń fáyà ni mò ń fáyà. Ẹsẹ̀ kan yóò máa wá, ẹsẹ̀ kan máa já mi. Ìjọ abala ta three direct, ìjọ náà méjì ó wà, ẹsẹ̀ kan náà ni yóò tó já mi. Ṣé wàá torí pé kí n lè bá a níláárí, kí n lè bá a wọ̀jọ́ bọ̀, kí n gẹ́sẹ̀ kan dànù ni? Èmi ò lè sẹ́ẹ̀tì. Ọmọ ọlọ́mọ ń ṣiṣẹ́, ń kó oṣù rẹ̀, ń kó fún mi, mo fi ń fáyà. Èmi gẹ́gẹ́ náà gbà tèmi, ìdajì mo fi ń ra oúnjẹ, ìdajì tó kù mo tún fi ń fáyà náà ni. Àti kọ́ lówó ìgan mo bá fi ń ṣe foundation ní tí ò ti níbi ilé òde. Sẹ́ni tí bá ń wó fún òwò, sẹ́ni tí wá fún òwò fò báyìí. Ní wàá máa sáré ọkọ̀, ní mọ̀ wá lọ rèé kọlu kẹ̀kẹ́. Bẹ́ẹ̀ bíbí mi pé ẹ̀yin Àyìndé o, nídìí owó kẹ́nẹ́ kan wọ́n bóyá wọ́n fẹ́ fi ṣe nǹkan kan nínú mọ̀lẹ́bí ni o. Ẹ̀yìn nìyẹn, ibi tí mò ń dà sí ni ò tí ì dálẹ̀. Báwọn àbúrò náà bí mi pé àwọn fẹ́ nǹkan kan, ẹ̀yìn ní ibi tí mò ń dà sí ni ò tí ì dálẹ̀. Ṣé mo sọ fún wọn pé wọ́n ní sùúrù náà ní ìjọ́ tó bá tó dálẹ̀ náà gbogbo wọn tó gbádùn mi. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ń wà bí ṣe set ọkọ̀ lọ yìí dáadáa ni. Àbí mi náà máa ta bẹ́tí náà jà yìí. Lórí ibú àwọn eléyìí ń ta ló mọ tí wọ́n máa bọ́ọ̀lù gbá. Ìgbélé yìí nísìnyí ń ru ọpọlọ mi. Ìgbà tí n bá fi lè yọ, jẹ́ n yọ direct lẹ́ẹ̀kan yìí. Direct ní yọ, jẹ́ n yọ seven. Wọn kì í bí mo fẹ́ yé eléyìí, èmi náà ti làlùyọnu. Lórí eléyìí, lórí bàbá Ìjẹ̀bú yìí o. Àjọ nílá rí ni. Tí mo bá ta yìí, tó bá dálẹ̀, ló mo lè fi fáyà rẹ̀ náà. Tí n bá fáyà bí 5,000. Ah! Jẹ́ pé 500 gan 1 point ni. Tí n bá fáyà bí 5,000, yóò máa lọ bí 15 point. Wàlẹ́ yóò wọ 15 point, jẹ́ fi 15 sí bá. Jẹ́ fi 15 sí bá. Five 15 sí. A, Y, A, Y, D, A, A, Y, N, D, A. Jẹ́ fọkọ mi sí five. Five ni. Ń rù yún lọ́tọ̀. Tí ó bá dálẹ̀, kí wọ́n wá fi, kí n fi eight gbá lẹ́yìn. Kí n fi eight gbá lẹ́yìn. Ó rèé o. Ó rèé o. Ó rèé o. Iṣẹ́ tó gbé ọmọ láti jẹ kó.
Ṣé o ti ẹ̀ bọ̀bọ̀ ṣe ń play kìíní o ṣáà ń ṣàgídí?
Oh, mo ti fẹ́ sàárín, bóyá yọ.
Ṣé o tẹ̀lé nà mí rárá ṣá?
Really? Stay there. Thank you. Okay. Let's do it this way. That's my best game.
Orí nà mí o. Jẹ́ kí n kọ́ ẹ bọ́n ṣe ń play.
2-1.
Ṣé wọ́n fi dé?
2-2.
Tí bá lè fi hàn fún mi.
Kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan kan.
O sure? Ẹ ṣàkọ̀wé mọ́ sí nǹkan.
Wọ́n wà dáadáa.
Wọ́n wà dáadáa, ó lè sọ fún mi nǹkan tó ṣe ẹ́.
Nǹkan kan ò ṣe mí.
Ṣó lè sọ fún mi? Ọ̀rẹ́ ṣáà lè máa tẹ̀ kì í ṣe ní láti ń ṣọ̀rẹ́, ó lè sọ nǹkan tó ṣẹlẹ̀.
Mi ò ní sọ fún ẹ.
Ọ̀nà dà, ọ̀nà dà, mo máa ń gbádùn rẹ̀.
Ẹ̀ tí a wá dàbọ̀, ó kò kankan ọ̀ jáde.
Àbílẹ̀ wa ti gbà ní ìsinú, ó ti di tójú tí yẹn lápárò fi sọrí. Torí bí màá kọ́kọ́ wò bóyá ọ̀nà túrú bá tọ́gà bíi dé àbí tí yaṣọ àbí naṣọ ló kọ́ ọmọ rẹ̀ tọ́ bí já wọlé pẹ̀lú tẹ̀mí bọ́nù.
A máa sá lọ.
Iṣẹ́ bọ́ọ̀lù mi nù. Torí ẹ̀ mo gbọ́ pé kásá kọ́kọ́ wò tọ́nà bá ti túrú délẹ̀, kò sí nǹkan tá a lè ṣe. Wọ́n wà jọ ya kánmọ́kánmọ́ ọ̀nà túrú tí o ti kó síbí wá ni.
Sẹ́ẹ̀sì àmì.
Ní kí ni? Tó o lọ́ọ́ bá ń kó wá tí mo sọ fún ọ pé mo fẹ́ lówó.
Ọ̀rọ̀ owó nǹkan náà ni mo wá rí ọ fún. Búbú rí òye mi. Bí àdéhùn tèmi àti ẹni ni pé gbogbo iṣẹ́ tó bá ṣe àti tèmi náà bá ti ṣe, ká kó wá papọ̀, ká lọ fi kọ́ irú ilé ńlá bíi tàwọn ọ̀gá rẹ̀ yìí. Èmi ò wá rówó ọ̀hún mọbi tó ń da sí ìsírí nǹkan kan lára rẹ̀. Wọ́n ní nǹkan tó ń fowó ọ̀hún náà ṣe lára rẹ̀.
Ẹ ò lè rí bá ń gbà tí ìsara mọ̀ náà ṣiṣẹ́ kí n máa náwó jẹ ni.
So tí wàá òun kọ́lé síbì kan tí ìmọ̀ ni.
Bó o ṣe ń kó wá ni mò ń ná síbi tí mò ń ná sí, èyí tèmi náà gbà ni mò ń dà sí, ṣùgbọ́n tọ́lọ́run bá ti ní kó náà dà á lẹ̀ padà tí wàá dáa. Torí irú ilé ọ̀gá tó kọ́kọ́ Kẹ́mi léyìí tí n bá ti kọ́ méjì rẹ̀ kọ́ mọ́ dà fún mi.
Àyìndé, o tún ti ń dáfà ni.
Mò ń dọ̀pẹ̀lẹ̀ ni. Ohun tí mò ń dọ̀ ò lè yé wọ̀, ṣùgbọ́n èmi mọ̀ ibi tí mò ń dà sí. Tó àmọ́ bẹ lọ́nà pé mo ṣe ń dà o, kọ́lọ́njọ́ dà á lẹ̀ padà. Ìjọ́ tó bá ti dà á lẹ̀, ìjọ́ náà lásán oríire.
Ọ̀ Àyìndé.
Mo jẹ́ nǹkan irú ọkọ̀ wo ló yá yìí jù tí mo lè rà fún ọ, mo lè rà fún ọ, sọ fẹ́ Lamborghini.
Ìfẹ́ gíní. Aṣọ ni, èmi ò béèrè fáṣọ, nǹkan tá a fẹ́ fowó ṣe ní kó já fowó ṣe.
Rẹ̀ dúdú sí gíní ìta sọ ni Lambo, tí Lambo bá ti wà nù rẹ̀ ọkọ̀ nù. Ṣùgbọ́n èmi kò sí ẹ̀fẹ́ yòó, ó ti pẹ́, ó ti di ó mọ̀dẹ̀. Ó ti mọ̀dẹ̀ ọ̀fẹ́ Ferrari. Tó gbẹ́sẹ̀ lé tí wọ́n fẹ́ lọ fúù bí ìgbà bàálù bá fẹ́.
Àyìndé, gbogbo nǹkan tó fẹ́ tó fẹ́ tó ń dákọ, èmi ò nífẹ̀ẹ́ sí i. Nígbà tó ní Ferrari, so yóò ti fẹ̀ ju ọ̀nà àdúgbò wa kò ju tóóró báyìí lọ. Ferrari tó ń wí yóò ti fẹ̀ ju.
Ó sọkọ nù. Ferrari ìjọ pé tó bá gbẹ́sẹ̀ lé yóò fẹ́ lóde fúù.
Ìfẹ́.
Irú èwo lọ́lọ́ fẹ́? Irú èwo lọ́wọ́ fẹ́?
Wo kíní olóko mi.
Èwo lólókọ rẹ̀?
Bíntù.
Bí ìjàpá.
Ẹ wà kọ́sítọ́márì sí ẹ̀.
Tọ́kọ̀ fọkọ́ra rẹ̀ sí lẹ́yìn rẹ̀ pé Bíntù Rasulu láàyè àyà yìí dé. Èmi gẹ́ gbádùn rẹ̀, mo gbádùn rẹ̀, mo gbádùn rẹ̀, mo gbádùn rẹ̀.
Ó ti sọ ayọ̀ Àyìndé kankan sórí èmi ò dágbére pé bíi ni mò ń bọ̀, ọjà ni màdámù rán mi o, kò sì ní pẹ́ nìsí tí wọ́n fi wọn pè mí.
Ẹyin sí àlọ́ sí àlọ́ sí àlọ́ sí àlọ́.
Gbogbo kan náà ni yóò ṣe gbogbo ẹnu sọ fún wọn ni ṣé kò tí ì tójọ́ mẹ́ta ni.
Mọ́gbẹ̀mí wa mọ́gbẹ̀mí.
Ṣe sáré arájòkúta ni.
Ìfarabalẹ̀ wọ́n ní wọ́n bá jẹ̀ wá tójọ́ mẹ́ta àlọ́ sáré ara mi ti mú kú mọ́ ọ̀fẹ́ mi ara mi ò ní ní òkú.
Olúwa ṣe fún mi. Ó fẹ́ wálé rárá ni. Báwo dẹ̀ ní ṣó rẹ́ni tó wà lọ?
Bí mo ṣe lọ, mo ṣe bọ̀, mọ́ mi bá ń lé. Bẹ́ẹ̀ mà.
Mọ́mí, wọ́n sáré wá nǹkan sí ní kitchen. Ń bọ̀, ẹ gbọ́.
Lest I forget, Olúwaṣèyí.
Ma?
Wá wá ọkọ mi.
Kí ni ẹ mà?
Wá jókòó.
Ẹ lè jẹ́ n sáré ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
Olúwaṣèyí fún mi. Mi ní gba time ẹ̀, wá jókòó.
Ma?
Ó ṣe ọkọ mi. Ọmọbìnrin Ọlámídé yẹn, ó tọ́jọ́ mẹ́ta tí mo rí.
Ọ̀rẹ́ lásán ni wá. Ó fi àti wá bíbá anytime. Ó fi àti wá ṣeré anytime, mọ́mí.
Ọ̀rẹ́ lásán bíi ti báwo? Ṣọmọdé ló ń pè mí ìyá ẹ̀.
Mọ́mí, kí lẹ̀ ń try àti sọ?
Àbí nítorí pé Ọlọ́run fún mi láwọ̀ báyìí? Ṣé kò yẹ kí n ti kó ti introduce ẹ̀ sí mi formally?
Mọ́mí, formally báwo? Mo ní ọ̀rẹ́ lásán lè máa tiẹ̀, mọ́mí.
Olúwa ṣe èyí fún mi.
Ma.
Oorun tó wà lókè yìí sì taṣọ ọgbẹ́. Do something for me fast.
Mọ́mí, ẹ funny. Mọ́mí, ẹ máa ń sọ̀rọ̀ bí young age àbí young age. Ẹ má lọ try nǹkan tí mo ẹ má try, mọ́mí, ẹ wo.
I'm serious.
Ẹ jẹ́ n lọ kitchen kí n lọ wá nǹkan jẹ náà. A máa sọ̀rọ̀ later.
Bọ̀ kó o ronú sí nǹkan tí mo sọ yẹn. Olóríire ọmọ, ọmọ ayọ̀, ah, ṣe èyí. Ọ̀rẹ́ mi lásán ni, òun náà lè wá bí, èmi náà máa ń lọ ọ̀dọ̀ ẹ̀. Ó dáa. Bí ó bá sí pé Ọlọ́run fáwa náà láwọ̀, ẹ́ tá a fi wà báyìí. Orí tá a fi ṣèwé òkú lọ́rùn. Ó ṣe kó.
Dákun ìyá mi, Ọlọ́run bò wọ́n náà lásìkò.
Síbi ẹni tó bá so ewúrẹ́ mọ́lẹ̀, ó yẹ kó pèsè pákí tí ó jẹ fún ni. Àyìndé, tó bá yẹ pé oúnjẹ bá níṣòro rẹ, nìṣó nínú ilé kó wá lọ jẹun.
Yìí tó nílé mọ́ dúró jẹun. Mo bí mo ṣe fẹnu géètì ilẹ̀ ó dangerous. Ọlọ́run lọ́mọ ẹni tí ń sọ ní tààsọ̀, wọ́n lè gbẹ̀yìn wọlé bá tí wọ́n lọ kẹ́ǹkan náà lédè yàn onímọ̀ kọ́gbó tó dé. Tọ́gà náà bá tó débẹ̀ tí wọ́n bá mi ogun ni. Dákun torí Ọlọ́run, bá ń ṣe ń wàrà ṣe sà.
Dákun, ìṣòro tiẹ̀ ni pé lónìí mú wá ẹ̀yá mi, lọ́la mú wá ẹ dákun ẹ̀yá mi. Ṣebí wọ́n náà ń gbowó oṣù, níbo ni wọ́n ń kówó tọ̀dọ̀ rẹ sí? Àwa tá à ń gbọ́ ọ̀kadà gan, ibi wọ́n náà rí bọ́kadà ṣe rí mọ́ wá ń dì, a sì tún gbé nǹkan kan ṣe.
Ṣé mo ti wá kọ lẹ́tà sábùkù lọ́dọ̀ rẹ báyìí nísìnyí? Torí adìẹ tèmi náà ń làágùn, ìyẹ́ tí yín ọ̀kàn lé ìyẹ́ tí ń bẹ lára rẹ̀ ni ò lè jẹ́ kẹ́yìn ọmọ.
Àníbo ló ń kówó oṣù tó ń dà sí?
Iná mo fẹ́ sọ fún ọ yìí nísìnyí, torí ẹ kọ̀rọ̀ pé èèyàn kan ń ṣiṣẹ́ lásán náà ni èèyàn ò fowó ṣe nǹkan kan, èmi náà fowó ṣe nǹkan kan, ibi tí mò ń dà sí ni ò tí ì dà á lẹ̀ padà. Bí mo bá ti ń dà sí báyìí, tọ́lọ́ bá fi lè sọ pé ó dà á lẹ̀ gbọ́n. Gbogbo alájọ sórí rẹ̀ sọ́kadà létí wọn náà ń gbé kì í. Ọkọ̀ kọ́kọ́ lọ lọ́kadà tó tútù ò ní rọ́jú ọ láyà mọ́, tí nǹkan ò ní rọ́jú ọ lójúmọ́, tí n bá ti lè ra.
Ọ̀ ń ta kóló káló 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 káló.
Ìkóló tọ́mọ̀ fi ṣe kabúkabú ọ̀tán ọ̀láìkè.
Àyìndé, o ti rẹ́ni ṣe fún ọ ni.
Ní kíni?
Oògùn owó.
Oògùn òsì ni. Àsọfọ́kọ́ à ń da nǹkan pé bá bí mo ti ń dà, tọ́lọ̀ bá ti sọ pé kó náà dà á lẹ̀ padà, aṣọ oríire nu. Ọ̀wá ń pé oògùn owó, ta ni ó sóògùn owó? Ọlọ́run ní jẹ́mi òrógùn oògùn owó, ta ni ó sóògùn owó?
Ọ̀rọ̀ Ọlọ́run làwọ̀ tẹ̀lé. Ọlẹ́nikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, tọ́jú rẹ̀.
Wọ́n ti ṣèrànlọ́wọ́ náà lẹ́nu kejì rẹ̀. Ọlọ́run tọ́jú ìwọ náà, Ọlọ́run ní tọ́jú ọmọ tí ò ní kan.
Ọgbọ́n wo la wá fẹ́ dá sí báyìí nísìnyí, bó la ti fẹ́ rówó iṣẹ́ báyìí?
Àwọn ọ̀sẹ̀ ọ̀sẹ̀ wa méjì àbọ̀ ọkọ mọ̀ sórí ẹ̀ bọ̀ padà mọ́tò la tí bá yìí fún wọn náà.
Àyìndé.
Òní mú 10,000 10 mú 10.
10,000 fóònù eléyìí báwo? 10,000 báwo? ₦1,000.
Ní kíni? Ọ̀dà fi nǹkan sí, fi nǹkan sí.
Fóònù eléyìí ò ju 1,000. Kò
Torí pé òsèyàn lẹ́nu géètì ló jẹ́ ń ta mọ́ fi sí fi sí.
Àyìndé, fóònù eléyìí ó ráwọn fóònù tó wà lọ́ọ̀ mi ní ìlera, fóònù eléyìí lọ́ọ̀rẹ́ 1,000 gan, 500 ló wà lọ́ọ̀ mi tó gbà bí ₦500.
Ẹ fi ọ̀dà kó tó já wọlé mu wa mu wa mu wa mu wa mu wa. Kì í ṣe pé bọ́yá mo mọ̀mọ́ tàbọ̀.
O mean ẹ̀?
Mo mí ní ẹ bàjẹ́. Ah, tó bá rí nọ́ọ̀sì bó ṣe wá ń sìn, ó ti di pastor. Ó ti change gan, dressing ti wà okay.
Look at your eyes.
Fi mí lẹ́jọ́.
Àwọn àyàn àwọn ajá ẹ̀ ńkọ́?
Àwọn báwo, ajẹyọ kan lajá mi, ajá tí mo love jù.
Ẹ fún mi lẹ́yọ̀ kan lẹ́ẹ̀kí náà ṣe máa gbé ṣẹ́rẹ́ kí máa work out anytime tí n bá wọ̀ bọ̀.
Fún lọ́la ni.
Ọ̀pọ̀ mo kàn dá wà nílé ẹ̀ náà tí bàbá ti jáde. Èmi nìkan náà ní kíkan máa réyàn wojú ẹ̀.
500,000.
Oh, serious. Èló gan ló ń tajà?
Èló ni? Kí ló mì?
Ajá tí mo ṣe máa rà bí 120 or 500,000.
500 ajá tèmi ó special gan.
Báwo movement ẹ lọ́la?
I'm around.
Hmm?
Around.
Okay, maybe I just call you.
Àwọn picture nice gan. Ah, ṣé fún mi?
Yeah.
Ta ni lady yìí? Ṣé family member yín ni?
Àwọn mi nà Àjọkẹ́. Ìyàwó mi ni.
Má worry.
Kí ló dé?
Ah, mo ti fẹ́ máa lọ.
Kí ló dé?
Mo ní nǹkan tí fẹ́.
Ó sọ fún mi pé nǹkan ju ṣé bó ní wàá bá mi ṣeré throughout lẹ́yìn.
Ọlámídé.
Wọ́n mẹ́rin rẹ Ọlámídé tó ṣẹ̀ṣẹ̀ dé nísìnyí tó ti fẹ́ máa lọ. Kí ló ṣe?
Ó tún wá di ìgbà wo báyìí?
Mummy, ẹ má worry. Màá wá kí yín.
O ṣé, my dear.
Yes, ma.
Alright, ṣé kí n sin ẹ?
No, no, má worry.
Alright, máa pẹ́ ẹ̀ ṣùgbọ́n. Ṣé wọ́n kó ṣe jẹ́jẹ́ o? Alright.
Olúwa ṣe yìí fún
Ma.
Kí ló dé tó fi parọ́?
Ọmọ mi, mi ò lè máa waste time rẹ̀. Ṣé bí gbogbo ẹ̀ ló yẹ ni? It's a situation of things. Wọ́n á sọ fún bẹ́ẹ̀ ẹni pé mo máa waste time ara wa. Ẹ get nǹkan tí mò ń sọ. Ọgbọ́n mọ̀. Ó dáa, á lè wá nǹkan mi ṣe.
Mọ́mí ò nìyí o. Mo ti ń béèrè lọ́wọ́ ẹ̀ látàárọ̀, kò sọ fún mi. Bóyá kẹ́ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, bóyá jẹ́wọ́ fún yín.
Ọlámídé, gbọ́, kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, mo wà okay.
Ó wà okay?
Honestly, mo wà alright.
Ọlámídé, ìwọ tí ojú ẹ̀ pọ́n tó ń ké yìí ló wà alright?
Eh.
Wo mi, wo mi dá, ṣé o mọ̀ pé mi ni mo bí ẹ? Ohun tó bá ń ṣe ẹ́, ó yẹ kó máa ṣe mí ni. Ohun tó bá ń ṣe mí, ó yẹ kó máa ṣe ẹ́ ni. Èmi àti ẹ náà ni. Ọ̀rẹ́ ẹ̀ ló wá pè mí sìn. Nǹkan dẹ̀ ń ṣe ẹ́, sọ nǹkan tó bá ń ṣe ẹ́ fún mi.
Mọ́mí, honestly, mo wà alright.
Ok, ó dà, ṣé kí n pe Ṣèyí fún mi wá?
Mọ́mí, Ọlọ́run, mo wà okay. I'm okay.
Ó wà okay.
Seriously, I love you.
I love you too. But you know, okay.
Ó wà okay.
Ẹ máa wọlé bọ̀. Ẹ máa wọlé bọ̀.
Ó ga o, à ń torí ọ̀jàjà, ọjà níta ló ń jà lẹ́yìn kùlé o. Níṣẹ́ yìí fún mi náà. Tèmi rò pé tí n bá ti parí ẹ̀kọ́ mi, ká wá mọ́jọ́ ìgbéyàwó kó lè bá dé adé orí mi. Aṣọ ti bímọ, ó ti níyàwó, ó wá fi wọ́n pamọ́ sókè òkun. Ah! Inú ọkùnrin máa jìn o. Lẹ́ni tèmi nífẹ̀ẹ́, aṣọ òun ò nífẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ lẹ́nìkan dẹ̀ wà níta tó ń kú lọ fún mi, tèmi daṣọ má wo bẹ̀ fún.
Ǹjẹ́ aṣọ máwòbẹ̀ tí mo ní mi ò ní wọ̀, ǹjẹ́ mi ò ní tètè padà wá lọ gbé wọ̀ báyìí?
So, what's that your name again?
I'm Olamide Williams, sir.
Olamide Williams. You're Yoruba.
Yes, sir.
Yoruba ni ẹ́?
Ben, sir.
Beautiful. So, where exactly are you from?
Oyo State.
Oh, Oyo town in Oyo State.
Oyo.
Oh, beautiful. Mo mọ yín bẹ̀ yẹn. Oyo town gangan mo mọ yín bẹ̀ yẹn. Èmi àti àwọn ọ̀rẹ́ mi kan gbà yẹn, Ifeanyi Chukwudili. A jọ gbé Oyo town ní Oyo State yẹn. Beautiful, beautiful. You see, àwa Igbo ní àwa and you Yoruba, we have a different in culture and tradition. Ṣùgbọ́n we are all Nigerians. After all, one Nigerians ní gbogbo wa máa ti ń pariwo látijọ́ yìí, right? It is good that you are involved with my son. Because sórí nọ́ńsó tí ó rí olórí kọ́ńtà-kọ́ńtà yìí is a very naughty person. Ṣùgbọ́n mo rí changes, mo ti máa ń rí changes these days. Shows you've been working perfectly on my boy. I can see ẹ̀yin méjèèjì ó máa good together. So as it is now, ìgbà wo ni a máa meet your parents?
Tí wọ́n bá ti délé, máa bá wọn sọ, máa jẹ́ kẹ́ mọ̀. Excuse me, sir. Hello? Yes, Olamide ló ń sọ̀rọ̀. Ṣèyí fún mi. Hospital, kí ló ṣe? All right, all right, mo ń bọ̀. Ṣèyí fún mi.
Ẹ kí ló ṣe?
Wọ́n náà wà lọ́sípítù pé ọdẹ nǹkan tó ṣe pọ̀ gan. Báre ò yá.
Who is Ṣèyí fún mi?
Ẹ ọ̀rẹ́ ẹ̀ kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ daddy, mi mọ̀ bóyá.
Oh, no, no problem. Go with her. We can talk some other time.
Thank you, Daddy.
Thank you.
Ok, ìyàwó mi. Bá mi kí mọ́mì àti dáàdì, ṣùgbọ́n pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
All right.
In fact, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
The girl look calm and responsible. I think they should be good together.
Orí mi máa jẹ́ ìṣòfò ọmọ. Ẹlẹ́dàá mi gbà mí, má jẹ́ fojú sunkún ọmọ.
Ẹ káàsán ma.
Ọlámídé,
Ṣèyí fún mi.
ó rí mi báyìí.
Ṣèyí fún mi.
No think say I go fit come this place.
My guy, my guy.
No, I dey come. I dey come, chief.
Kí ló ń ṣẹlẹ̀?
I dey.
Ǹjẹ́ afa kí ni?
I dey alright.
Kì í ṣọmọ school o, mo kàn gba details láti fi trace ẹ̀.
Okay.
Wọ́n ti fèsì.
Ah, very well. Ní àwọn Ọlámídé.
Yes. Ó kí ìyá àgbàlagbà ni. Ìyá ọmọ tó tún wá wá. Ewo fuck up gan. Òbí ẹ̀ ò ń ṣèyàn kò ní wàhálà, èèyàn gentle náà ni wọ́n. Ọmọ ẹ náà dẹ̀ rí oníwà ìrẹ̀lẹ̀ náà ni. Bí mo dẹ̀ ṣe wẹ̀ mo mọ̀ pé ó ní feelings fún.
Yeah, very well.
So èmi náà dẹ̀ rí pé ọ̀rẹ́ lásán lè máa tẹ̀ ẹjọ́ jẹ́. Èmi àti kò yẹ lẹ́nu.
Oh, oh, oh.
Èmi àti Ọlámídé ọ̀rẹ́ lásán la jọ jẹ́, kò sí nǹkan kan tó wà láàárín wa.
Láàrin
Ó get ohun tí mo try sọ fún ẹ. Ohun tí mo sọ fún ẹ ní sí pé mode of dressing ẹ, o ní láti change ẹ̀. Ọ̀nà wo ìyá ẹ̀ gan bínú lọ́jọ́ tó rẹ̀ pé ṣé ọmọ tó wọ́ ọmọ wálé lélẹ̀. Lo earring sétí, kó chain sápá, tattoo wà lọ́wọ́ ẹ̀. Tó bá ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ gan, wà kàn ra wọ long sleeve, dress corporate, wà lọ bọ́ ọmọ ẹ. Ọmọ tó dẹ̀ ń wò yìí náà, tó náà bá ti rí look ẹ pé ìwọ gan oníwà ìrẹ̀lẹ̀, ìwọ gan á fọ́ fún ẹ.
Ah, okay.
Nǹkan tí mò ń sọ yẹ, ó yẹ àbí?
Ó yé mi dáadáa.
Ẹ̀hẹ́n, so ọmọ yẹn dẹ̀ rí gan, ó tún ní àwọn nǹkan kan tó like, tó yẹ kí ìwọ máa ṣọ́ ń pẹ̀, tó yẹ kó fara balẹ̀ bá relate.
Ah, bí kí ni àwọn nǹkan tó like?
Bí pé ó like bó sìn, ẹ lè gbé jáde kẹjọ lọ àwọn garden, ó like kó máa zoo wà níbẹ̀.
Oh,
Especially kó ṣe máa wo kí ló ń pè erin kó máa rìn, ó ti get nǹkan. Ó dẹ̀ tún wá like snooker.
yeah. Oh, elephant. Oh, okay.
Elephant, yeah, ó tún wá like snooker. Ó ti get ẹ̀, ìwọ náà dẹ̀ wá sí ní àwọn nǹkan kan tí ọmọkùnrin máa ń tí wàá tún fi trip obìnrin.
Oh. Ah, you see, bro, kó tiẹ̀.
Ó get nǹkan, but look ẹ yìí lèmi fẹ́ yẹ kó ṣe kọ́kọ́ Change àti bí wàá ṣe bá sọ̀rọ̀ níwà rẹ̀ lẹ̀. O lè máa bá ọmọ sọ̀rọ̀ l'arrogance, ó dẹ̀ mọ̀ pé àwọn obìnrin tó máa ti ń dé stage kọ̀ọ̀kan á máa rò pé ṣé ọkọ tó ń fẹ́ fẹ́ gan lélẹ̀. Ẹ̀sùn wọn máa ń rọ wájú, wọ́n kọ́ máa rò pé kì í tó bá like
Tó bá ti sọ yes fún mi lásán, brother, in fact, mo lè lọ bẹ́lẹ̀ látòrí
Ẹ ìwọ wàá ṣe nǹkan tá a fi sọ yes fún ẹ. O kò lè bá a pé kíní kan kò mẹ́rí láti ibì kan, ìwọ ló fẹ́ tì, ìwọ ló fẹ́ present ara ẹ̀ fún, ìwọ wàá ṣe nǹkan tá a fi sọ yes fún ẹ. Obìnrin ò ṣáà lè sọ yes fún ẹ, kì í ṣe ìlú òyìnbó làwà náà tóbìnrin á pẹ̀ lójú títí tá a bẹ̀ sọ̀rọ̀ tó máa fẹ́ra yín. Ìlú ìlàwà, ìlú tiwantiwa làwà ìwọ.
Thank you very much. Bro, fún mi ní phone. Thank you. Bro, may I collect your
Okay, thank you. All right.
Ọlámídé.
Yes.
Tí mo bá beat ẹ níbi game yẹn, kí ni nǹkan tí wàá ṣe fún mi?
Tí máa ṣe fún ẹ?
Yeah.
Anything.
Anything o máa ṣe fún mi tí mo bá win ẹ?
Anything.
Ah, Ọlámídé, bíi kí ni àwọn nǹkan tó lérò pé òun máa ṣe fún mi tí mo bá?
Excuse me. Hello, mommy. Kí ló ṣẹlẹ̀? Ah, oh, ọjà, ok, mò ń bọ̀. Mo ti gbọ́, mo ti gbọ́. Mò ń bọ̀, mò ń bọ̀, mi ní pẹ́. Ok, ma.
Òun bọ̀ ni mo gbọ́ tó ibo ló lọ.
I'm sorry. Mom sì ń pè mí nílé, mo ní láti máa lọlé. Bye, bye, bye.
Ah, nǹkan tó wá fẹ́.
A máa ríra later, please.
Ọlámídé.